Tó lẹ́tọ̀ọ́ kó kó pamọ́ sígbà tí òtútù bá ta ní ilé ìlú pọ̀.
Al-ihtikar kódà. So àwọn lè kódà kí wọ́n ṣe ihtikar. Ihtikar ọ̀dà nẹ́sìn sallallahu alaihi wasallam. So that tìjára business tí àyàn máa ṣe tìjára méjì náà ni. Tìjára hukrin wa tìjára idaratin. Tìjára hukrin, tìjára tó hukrin àbí tajiru hukrin. Wọ́n ni tajiru hukrin aw ihtikar. Àbí kan sọ pé tìjára tó idaratin àbí tajiru idaratin. Tajiru ihtikar àbí hukrin náà ni oníṣòwò tó yẹ pé àwọn ọjà tí ń ta tí ń rà kò yé tà, tí yóò máa kópa máa yóò máa fi ń retí gbà tí ó wọ̀n kó tó tà. Bí àwọn ẹlòmíì tí wọ́n lè pò tí wọ́n níta yóò máa ti kókó wọn. Ọlọ́run ti ṣe ẹ̀pọ̀ wọn sìn, Ọlọ́run sì ń jẹ́ wọn mọ́. Ìjọba lè dà bàbá àdomi lọ́dọ̀ wọn sọ̀rọ̀ wọn mọ́. Sọ̀rọ̀ pé pọ̀ domi lọ́dọ̀ wọn sọ̀rọ̀ wọn mọ́. So that àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà bí ẹ tó pé wọ́n tàn kan mí nà. So ìrọ̀lẹ́ wọn pè ní tájú hukrin àbí ìṣèkárìn. So tájú ìdáratin, àwọn tí wọ́n ń tajà tó ṣe sọ pé bó ṣe ń dọ̀rọ̀ náà ló ń ta. Even ọ̀nà tí wọ́n fi ń yọ zaka méjì, àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́ta àwọn onímọ̀ nípa bí wọ́n ṣe zaka méjì sóyè wa láti sọ níbi ìdánilẹ́kọ̀ọ́ zakat. So nípa débẹ̀, so ní ẹ̀dùn ní kìíní sọ̀rọ̀ àti gómìnà. So ní okòrò tọ́ka wọn sì ni pé ẹni tí ọjà àgbẹ̀ kẹsà àgbẹ̀ lásán kẹ́kọ̀ọ́, so ẹni tí ń ta ẹni tó ṣe kíní kẹsẹ̀ tí ń ta kẹsẹ̀ tí ó ṣe ń tí ọ̀jẹ̀ ń ta ṣe business fi kíní ẹ̀ ṣe business nù. Wọ́n wá mọ̀ràn kó pamọ́ sí retí tó sọ níbàámu pé kò bá mu kéèyàn ṣe ìtìkà. So nípa ibi tá à ń jẹ ní o àbí kan tá à ń jẹ. So níbẹ̀ náà ní mọ̀tò pé lẹ́pẹ̀ kẹtẹ́ yẹn bá ń jẹ iná ní kò yẹ kí wọ́n ṣe tìkà, kò yẹ kí wọ́n máa gbé pamọ́ kó máa fi retí gbà tí ọ̀run kó tó ta. So yé so òun ni irú hadith yẹn bá rí. Àwọn tó pé mọ́tò bá pé nǹkan tí yẹn jẹ báyìí kò sí nǹkan tó bá níbẹ̀. So yé wa pé kéèyàn ó kó pamọ́. So ìgbà tí bá wọn tí bá ń kó tó bá dìgbà tí wọ́n ti bá ń ta pé bá láìfi pé nípa nǹkan jíjẹ ní eléyìí nù. Àwọn yàrá nǹkan tó àwọn onímọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ náà onímọ̀ tó sọ pé ètí tí yẹn jẹ àti tí yẹn jẹ tó bá jẹ́ pé gbogbo tí yẹn bá ti tí bá ti ṣe àlàǹfààní. So ìyẹn ni pé ọjà tí yẹn jẹ tó jẹ́ ẹ̀dá mànìyàn jẹ ní o àbẹ́ ẹranko ń jẹ kò yẹ kí wọ́n fi pamọ́. So ọmọ wa fi retí táwọn yẹn sì bùkátà sí ọmọ wa fi retí ìgbà tí ọ̀run kò tó ta. Wọ́n sì bẹ́ẹ̀ náà onímọ̀ tó pé wọ́n sọ pé àti tí yẹn jẹ àti tí yẹn ò jẹ ẹranko ń jẹ ẹran jẹ tó bá pé tí wọ́n ṣe àlàǹfààní kò yẹ kí wọ́n pamọ́ rárá. Pé ìnira náà ní bẹ́ẹ̀ gbé ìbí ìnira tí ń bẹ́ẹ̀ bí tí wọ́n bẹ́ẹ̀ ní ìnira bẹ́ẹ̀ bí àwọn eléyìí náà. Bí àǹfààní ti ń bẹ bí kí wọ́n má kó pamọ́ bí nǹkan tí yẹn ń jẹ àti tí dábàá ń jẹ bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ kí nǹkan tí yóò bá wúlò fáwọn yìí àwọn lọ́sì tẹ̀wọ̀n jù. So ẹ kúrò bẹ́ẹ̀ tó kọ́ lè jẹ ti tàjẹ́ yẹn sìn sáà pé tájà ń ta nǹkan tí yẹn ń jẹ náà àti dábàá ń jẹ so kò lẹ́tọ̀ọ́ kó pamọ́ tó bá ti ṣe bẹ́ẹ̀ ó ti ṣe lọ́wọ́ bá so sọ náà kó ṣàmìnà wa. So ẹni tó bá jẹ́ lórí mùsùlùmí àbọ̀ lórí ìlú, so ìdájọ́ bá yẹ kó ṣe inú òwúlà rẹ̀ ní látara rẹ̀. So yẹ bí ó dájọ́ bí ó tí ó jẹ pápá kọ́ máa ta ní ìtàn tajà ní táìmù yẹn náà ni ó sọ Yorùbá sì lè jẹ́ yàmí náà ni tó sì lé kátó ṣe wọn dá. So yẹ so ìyẹn wà lọ́dọ̀ ẹni tó bá jẹ́ aláṣẹ àbí tọ́jú lórí mùsùlùmí, so yẹ tọ́jú lórí ìlú wọ́n ti jẹ́ nìyẹn àwọn ìbára tó nínú náà.
Tó bá jẹ́ time tó pọ̀ ńkọ́? Time tó pọ̀, time tí bí tomato ní time tó pọ̀ tó jẹ́ pé ó kàn bàjẹ́ ní ṣé lè.
Ìyẹn yàtọ̀ sẹ́ pé táìmù tí ìkápá ti ń bàjẹ́ tọ́kàn wọ́n fi kọ́ pìsáfẹ̀ oṣù ọbẹ̀ tó pé ìgbà tó bá ti pé kí wọ́n ń tà èèyàn oṣù àtàṣe pé wọn ò kó pamọ́ kókó fi wọ́n ń sọ sóye ìrora ní màá gbẹ́rù pé sọ tàbí Yusuf sọ náà máa gbélé lórí sí wọn náà bàbá tó ń nínú náà wọn lọ́kàn sọ nǹkan sọ.
Ẹ dákun, lórí